Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Èmi ọ̀rẹ́ yín, àbúrò yín, wòlíì yín tún ti débí lónìí láti sọ fún yín ohun tí Ọlọ́run ní kí n sọ fún yín. Orúkọ mi ni Prophet Akíngbòlùgbé Ayọ̀dèjì nínú ìjọ Sẹ̀lẹ̀. Mo rí wípé àwọn ènìyàn Wike wọ́n ṣekú pa Wike. Ẹni tó bá rí ó kìlọ̀ fún pé kó sì mẹ́dọ̀ lórí ọ̀rọ̀ àti ṣe àwọn Biafra. Mo rí wípé àwọn Biafra dìde, wọ́n fẹ́ lọ wọ́ọ́rọ́, ṣùgbọ́n mo rí àwọn ènìyàn kan tó dìde láti hold wọn, antagonize wọn pé wọn ò gbọdọ̀ lọ. Mo sì rí wípé ó di ogun sílẹ̀, ó ṣọba Yorùbá játijàti jágbajàgba nínú ìtíṣe ìran mi. Ìwárìrì mú mi, ìbẹ̀rù ńlá dé. Ohun tí mo gbọ́ ni pé kí ló dé tẹ̀yin ò múra sílẹ̀? Kí ló dé tẹ̀yin Yorùbá tí ẹ ò múra sílẹ̀? Ìjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá múra sílẹ̀ bí? Ìjẹ́ ẹ̀ ń gbìyànjú láti jẹ́ kó nílé mọ̀, kálejò mọ̀ wípé a ò gbọdọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀, a gbọdọ̀ fi taratara jókòó láì múra sílẹ̀? Jọ èrè ọmọ Yorùbá tòótọ́, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lálẹ́ yìí o. Ẹ lọ ṣe gírí, kẹ́ ṣe ra yín gírí. Lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀ o. Mo rí pé àwọn ẹ̀yà Ìgbò jáde, wọ́n sì bẹ̀rẹ̀ sí rán ìdíṣẹ́ àwọn Yorùbá láti máa tẹ̀lé wọn. Ṣùgbọ́n tí mo rí ó lágbára o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà nínú ìjọba, ẹ̀yin ara yín ní brain, ẹ lè ṣọ̀tá Fúlàní kẹtù ṣọ̀tá Ìgbò. Ìbá ti dára kẹ dúró gedegbe, kẹ má jẹ́ kọ́rọ́ yín níṣẹ́. Ọmọ ọlọ́mọ tá a rán níṣẹ́ kí ni o tòrótòró. Mo fẹ́ bẹ̀ yín ni ló jẹ́ kí n wá. Ó yẹ kí n ti lọ sùn because of the daily job I did. Iṣẹ́ tí mo ṣe látàárọ̀, ó yẹ kí n ti wà lórí ibùsùn mi náà, kí n ti máa relax. Pẹ̀lú Ọlọ́run ṣe fi hàn mí nínú ẹ̀sìn ìrọ̀lẹ́ yìí, bí mi ò bá ké gbàjarè yìí, ohun tó léwu ni. Mo rí wípé àwọn ọmọ Biafra wọ́n ya ara wọn jáde kúrò pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba wa rán àwọn ọmọ Yorùbá láti bẹ̀rẹ̀ sí lé wọn. Bóyá ìwọ ló jàjẹsára tó pọ̀ jù, bóyá ìwọ ló gbébọn tó dára jù lọ́wọ́. Jọ Yorùbá, ẹ ṣe kí ni? Ẹ ta kété ọ̀tẹ̀ ni o. Nígbà tó bá lọ, tó bá wá padà bọ̀, ó máa fi àbọ̀ lé wọn lórí ni o.
Ohun tó Ọlọ́run fi hàn mí ni mo sọ fún yín o. Olúkúlùkù wa wà níbi ìkíyèsára, ká so gbẹ́jẹ́ mọ́wọ́, ká lọ fìmọ̀ wa ṣọ̀kan wípé ilé tó lọ, ilé là ń lọ. Kì í ṣe ká lépa Ìgbò o, a ní láti lépa ìdí ṣe Biafra o, nítorí wípé tó bá dọjọ́ ọ̀la, a sì máa ní mutual what? Collaboration nínú èyí ṣe ohun ìdàgbàsókè. Ohun tí mo gbọ́ ni mo sọ yẹn o. Nítorí náà, mo rí i pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan wọ̀nyí, mo rí wọ́n fi àdàgbà èyí ṣe tó kù, wọ́n fi lé Tinubu lórí. Mo rí i pé wọ́n jà jù, wọ́n jà kulẹ̀ báyìí. Àwọn Haúsá àti Fúlàní, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀hẹ́n kò tọ́ nídìí náà ló ti ṣe àjò náà, torí pé ohun tí wọ́n dúró dè ní wípé kí Biafra sọ pé àwọn ń lọ, káwọn náà wá ṣe kí ni kó wá kọjú ìjà sí Yorùbá. Yorùbá, ẹ má sàsọpéye o, ẹ má sùn tẹtẹrẹ o. Ṣé ẹ ti rí bó ṣe mọ̀ láti bẹ̀rẹ̀? Lágbájá náà tún ti mú lọ yìí o, lágbájá ti lọ o, lágbájá ló ti lọ yìí o. Bí bàbá Awólọ́wọ̀ ṣe lọ nìyẹn o, táàrẹ ni mú sí. Bí Abíọ́lá ṣe lọ nìyẹn o, táàrẹ ni mú sí. Bí Arótilé ṣe lọ nìyẹn o, táàrẹ ni mú sí. Bí Bọ́lá Ìgè ṣe lọ nìyẹn o, táàrẹ ni mú sí. Ṣe bẹ́ẹ̀ rí kẹsàn-án wíwà nígbà yẹn, nígbà tábà jàpá nípa lọ́kọ̀ọ́sọ, gbogbo àwọn èyí ṣe ìwé tó kọ, àwọn ìtàn tó kọ, gbogbo ẹ̀rọ kó kúrò lẹ̀. Nísìnyí, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kí wọ́n demand fún èyí tí ṣe history as a subject, as a course ní èyí ṣe iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa títí lọ dé yunifásitì, kí Tinubu dá padà fún Yorùbá. Gbogbo àwọn ìtàn tó yẹ kí àwọn ọmọ wa mọ̀ nípa ẹ̀, nítorí ìwà burúkú àwọn Fúlàní, nítorí jẹgúdújẹrá wọn, nítorí èyí ṣe ìwà ànìkànjọ́gbọ́n, àwa la nílẹ̀, a sì gbọ́dọ̀ gbà fúnra wa, tí Usman Dan Fodio bàbá ńlá bàbá wọn sọ fún wọn. Òun ni wọ́n ṣe pètèpèrò láti kó kíni, láti kó ọwọ́ kílàgbó history kò nínú subject wa. Káwọn ọmọ Yorùbá má bàa mọ ibi tó kù sí, kó má bàa mọ ibi tó ti bẹ̀rẹ̀, kó má bàa lè mọ ibi tí wọ́n dé àti ibi tí wọ́n ń lọ. Ẹ jẹ́ kí Tinubu dá history padà sínú ilé ìwé wa. Ẹ̀yin Yorùbá ọ̀jọ̀gbọ́n, ẹ return history padà sí etí ṣe kéde sí ilé ìwé wa, nítorí wípé ẹnikẹ́ni tí ò bá bá ìtàn, bọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ ní kíni o, òun ní bàbá ìtàn. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ wa kọ́ ní ọ̀rọ̀ sí ohun tó ti ṣẹlẹ̀ láyé àtijọ́. Àwọn àyíká díẹ̀ nínú history, àká díẹ̀ nínú history, a sì ní gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, ètò ìṣẹ̀lẹ̀ ní ìgbà wà láàyè wa, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe kíni, wọ́n ti kó kílàgbọ́ ẹ̀ kúrò lẹ́sìn, tó ti yọwọ́ history kúrò ní àwọn tó wà nílẹ̀ yìí, káwọn ọmọ abábà mọ ohun tó ṣe ọ̀la tí ọ̀la jẹ́ àti tí ẹ̀yìn ti jẹ́. Tẹ́ bá lọ sórí Google, according to ọmọ Ọlọ́run yẹn, alàgbà Ọmọyẹlé Sowore, òun ló ta mí lólobó lẹ́nu ọjọ́ 2 ló jẹ́ kí n mọ̀ wípé àwọn nǹkan kan tí Biafra ń béèrè fún ní Nàìjíríà títí di òní olónìí yìí, ẹ̀ tí address ẹ̀ o. Kò dẹ̀ sí tẹ̀ bá address ẹ̀, kò lè tó ń rò lẹ̀ yóò lè tán lẹ̀ o. Ìyẹn ni mo ṣe fẹ́ kí Alàgbà Tinubu kó look into it carefully, kó sì ṣe àtúnṣe rẹ̀. History must return back to our schools. Torí pé kí ni ẹni tí ò bá gbọ́ bá ìtàn agbára bá wọn.
Ẹ jẹ́ kí history padà sí ilé ìwé wa. Gbogbo àwa lọ́balọ́ba, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin bàbá bàbá bàbá, ẹ demand pé kí history padà sí ètí ṣe kí ni àwọn iléèwé wa, torí wípé ìgbà kan bọ̀, ohun tí Ọọ̀ni of Ifẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó yẹ ká ṣe kí ni kó wà nínú àkọsílẹ̀ káwọn ọmọ wa tí wọ́n lè rí kà nínú ẹ̀, wọ́n máa kó kúrò lẹ́ o. Ohun tí bàbá Àwùjalẹ̀ ohun tó ṣe, wọ́n máa kó kúrò lẹ́ o, àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n kó kúrò lẹ́, àní gbọ́n pàtí wọn mọ́. Bí wọ́n bá kó gbogbo àwọn nǹkan tí àwọn àgbààgbà ṣe ní Ísírẹ́lì kúrò lẹ̀, ààrẹ inú Bíbélì lé ní o, léyìí tá à ń wò tá à ń kà lójoojúmọ́ yìí. Tí àwọn ìjọba ìgbàanì bá jẹ́ ìjọba jẹgúdújẹrá, gbogbo ohun tá à ń kà lénìí àwọn rí mọ́ o. Bẹ́ẹ̀ kẹ̀, àdéhùn Olúwa pẹ̀lú Ísírẹ́lì ní ilẹ̀ Moabu, according to the book of Deuteronomy 29 from verse 1 to 6 thereabout. Níbẹ̀ tí ẹ bá kà, ẹ rí gbogbo ẹ̀. Àwọn tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí sìn, tí a bá mú àwọn history tá a mú kúrò pátápátá, ilẹ̀ Yorùbá ò lọ́la o. Kò sí bá ṣe lè jẹ̀yà ìkásáré tó ká gbà á tán, a ò lọ́la tá a bá ti ní history. Ẹ jẹ́ kí èyí ṣe ẹ̀kọ́ ìtàn kó padà sí ti ṣe léèwé wa nílẹ̀ Yorùbá. Mi ò lè sọ tàwọn tó kù o, bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ dá padà síbẹ̀. Mo rí i pé Biafra ń lọ, kò sí any political hands, political disturbance or disturber tó lè stop wọn. Ẹ sá gbogbo eré tẹ bá gbìyànjú ẹ, ẹ fẹ́ fi ẹ̀mí àwọn innocent people, innocent soldiers, innocent police, innocent navy, innocent aircraft, kí ló pè wọ́n, air force, ẹ fẹ́ fi ẹ̀mí wọn ṣòfò ní. Torí pé mo rí pé ó lágbára, ó lé jọinjọin nínú ìtí ṣe ìrántí Ọlọ́run fi hàn mí. Nítorí náà, mi ò lè wá kú ìjòyè ilé bàbá rẹ̀ o. Mi ò lè wá kú òun jẹ́ oyè ilé bàbá rẹ̀ àtọ̀. So gbogbo ẹ̀yin Yorùbá lórí ìkórè ní angle, in any angle you might find yourself, ẹ máa ṣe kiri, ẹ máa jẹ training sílẹ̀. Ẹ máa ṣe kiri, ẹ máa jẹ training sílẹ̀. Bẹ́ẹ̀ bá sì ti ń jẹ training, ẹ máa fi ná kọ́ra o, nítorí ọ̀rọ̀ àpáàdé àwọn tó ń bọ̀ yìí o. Àwọn Fúlàní wọ́n máa ṣètò the extent wípé wọ́n á fẹ́ já ìjọba yìí kulẹ̀ pẹ̀lú gbogbo agbára wọn, òun ni wọ́n máa lò láti fi já kulẹ̀. Nígbà tó bá ti rí wípé Biafra wà declared, torí kò sóhun tó máa dá dúró. Bẹ́ẹ̀ kó billions of what of soldier lọ láti lọ dá wọn dúró, ẹ lè rí wọn dá dúró bí Olúwa ṣe fi hàn mí, torí mo rí pé flag wọn was flying unhindered. It was flying unhindered, and that's it. Therefore, ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ lálẹ́ yìí o. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Àwọn kankan wà tí mo sì fẹ́ jẹ́ kẹ́ mọ̀. Tiwantiwa tìkísà látọ̀, ohun tó bá jẹ́ tiwa, ẹ má jà fojú parẹ́ o. Ẹ má jà fojú parẹ́ o. Mo rí èdè ṣe àwọn foreigners, wọ́n sọ̀kalẹ̀ wá, wọ́n sì bẹ̀rẹ̀ sí gbé àwọn kíni, àwọn Fúlàní ní ìjà. Mo rí pé wọ́n pa àwọn ènìyàn ní ìpakúpa. Ẹ jọ̀ọ́, ẹ má fàyè ẹ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ má fàyè ẹ̀ sílẹ̀. Wọ́n rí pé wọ́n fẹ́ fọ́lù ilẹ̀ Yorùbá, ẹ má fàyè ẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀yà Yorùbá, orúkọ Jésù, Olúwa dì yín mú, ẹ ní ṣubú sí ogun, ẹ ọfọ ara ọfà ẹ̀mí ò ní bà yín. Mo bẹ̀ yín, ẹ má túra yín sílẹ̀ o.
Ẹ dira yín gírígírí kí ẹ wà ní ìmúrasílẹ̀ 24/7, nítorí nígbàkúùgbà ní fèrè wọn lè dún. Tó bá sì ti dún, sí èyí ṣe ọgbọ́n kan àti ìmọ̀ kan tí ẹnikẹ́ni lè gbé kalẹ̀ láti fi kékeré ṣe ní láti fi checkmate wọn. Ìbá dára olúkúlùkù wa kí kékeré mọ̀ bá ṣe ṣe kí ni bá ṣe ń jagun nísìnyí. Ẹ jẹ́ kí àgbà mọ̀ bá ṣe ń jagun nísìnyí, nítorí wípé ee ó ń bọ̀ bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo rí kìnìún tó bẹ̀rẹ̀ sí lé bíárì, ẹranko bíárì, bears and lions. Mo rí pé ibi tí àwọn kìnìún yẹn dúró sí, they were like two, but àwọn agbo bíárì tí mo rí, they are more than 500. Nígbà tí mo rí tí kìnìún yìí ṣe kíni tó sá eré lé wọn, wọ́n sá, wọ́n fẹ́ fọ́nká, ṣùgbọ́n at the same time wọ́n kóra wọn jọ bọ̀, wọ́n kọjú ìjà sí kìnìún, wọ́n mú kìnìún balẹ̀ o. Ìkan tó kù kìnìún kò fèrègé. Òwe ńlá lọ́rọ̀ pa o. Mo sì ń gbìyànjú láti tú mi tí rí tú láti ọ̀gànjọ́ òru àná láti fi hàn mí. Mo rí kìnìún tí ó rí lé àwọn bears, that is àwọn beari, ẹranko beari, they call them bears. Lion was pursuing, two lions was pursuing almost about 500 of them, and they were running. Hey, alàbàṣẹlógún, kìnìún méjì ń lé ẹranko bíárì tó ń lọ sí 500. Nígbà tó yá, wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n kọjú ìjà sí tí kìnìún, wọ́n mú kìnìún balẹ̀, wọ́n fà á nífà. Ìkan tó kù sí kìnìún ó fèrègé. Ohun tí mo rí nìyẹn o. Mo sì ń wá ìtumọ̀ ẹ̀. Tí mo bá tọ́lọ́run bá ti sọ ìtumọ̀ ẹ̀ fún mi, mo tún padà bọ̀ lágbára ọ̀gá ògo láti sọ fún wa. Màá fún yín níṣẹ́ kan nísìnyí. Kí n tó fún yín níṣẹ́ yẹn, ọlọ́wọ́ bọ́tì mẹ́ta dókè lọ́hùn ni.
Yeah, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní àìsàn ìjù sínú, mo fẹ́ kẹ́ lọ ṣiṣẹ́ yìí ní kíákíá. Bí èyí ṣe ìjú yìí bá ti pọ̀ nínú fibroid, ẹ lọ wá ewé bombom, àmì èso bombom, ẹ gé kéékèèké sínú ike 5 litres tàbí 2.5 litres. Ẹ mú báàkà, ẹ mú díẹ̀ kẹ́ gé kéékèèké kẹ́ dà sí. Ẹ mú òkú tó yọ, ẹ gé kéékèèké kí ẹ fi síbẹ̀. Kí ẹ wá lọ da wáìnì tàbí ògógóró kí ẹ dà sí. Ẹ jẹ́ kó rẹ̀ fún like 3 hours or 4. Lẹ́yìn ẹ̀, kẹ́ wá mú díẹ̀díẹ̀ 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 kó tó pé ọjọ́ 7. Ìwọ tó bá ní èyí ṣe ìjú sínú, wàá bí bí èèyàn ṣe bímọ. Tó bá sì ti bí tán, kò tún develop síbẹ̀ mọ́. These are the findings of àwọn ọ̀jọ̀gbọ́n ní ilẹ̀ Yorùbá. Ìlera lọ́rọ̀ o, má fi ìlera rẹ má fi ṣeré rárá. Lánàá.
Mo fún wa níṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú high blood pressure. Pẹ̀lú ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀jẹ̀ ló ti ń ru. Bí ẹ bá wo fọ́nrán wa lánàá, ẹ rí i pé mo mention ẹ̀. Ewé ewúro tí ó pọ̀, ẹja akẹgbó sínú èyí ṣe ọtí Lord tàbí ṣe glass ṣáàpù ló dájú, torí ohun tó ti ṣe mérè ni. Bó tẹ̀ jẹ́ pé mi ò mú gógóró, bàbá mi jẹ́ imú mi, ó ní kí n lọ ṣe ní kíákíá. Mo ṣe, máa fíltà ẹ̀, máa gbé pamọ́. Bí ó bá ti di ọwọ́ alẹ́, máa mú ṣọ́ọ̀tì kan. Tílẹ̀ bá ti mọ́, máa mú ṣọ́ọ̀tì kan. Ìyẹn tí mi bá wà busy. Tí bá mọ̀ pé mi ò wa mọ́tò, máa mú ṣọ́ọ̀tì kan. Kó tó mú fọjọ́ 7, your high blood pressure would have been normalized. It will come to normal. Ó ṣe mí ló jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀. And from my research, mi ò lo any other oògùn mọ́. Nígbà tí blood pressure mi lọ sí 186 thereabout, ó padà wá sí 116. Mo fi yín yẹn lánàá. Òní mo sọ fún yín, mo tún ní fibroid sínú. Arákùnrin kan pè mí láti Australia. Wọ́n á kùn wípé àtijọ́ lọ sí school kan rí. Ó bá ní dájì kí n jọ. Ọ̀rẹ́ òun kan ní fibroid, mi mọ̀ kó fúnra ẹ̀ ni. Kí lòun lè ṣe sí i? Wọ́n ti bá ní kí n ṣe àwọn iṣẹ́ kan kí n fi ránṣẹ́ sí i, owó ẹ̀ àti pọ̀ jù. Pé kó lọ sí ní African store, kó lọ bèrè fáwọn nǹkan yẹn. Orí nínú ẹ̀ kò rí bàkà. Ìyẹn nìkan ni wọ́n á sẹ́yìn sí láti bí. Ó lè ṣe é. Nígbà tó máa ròyìn fún mi, ó lóun bí nígbà tí a sọ pé ọmọ mú un lòun wá fi bí. Láti ìgbà tó ti bí ló ti ní àlàáfíà. Ó sì pẹ̀lú ó sọ fún mi. Ó lè fàtọ́ àwọn dókítà ń bèrè pé báwo ló ń ṣe ṣe. Àwọn òyìnbó dókítà wọ́n ń bèrè pé báwo ló ṣe ṣe. That is ìmọ̀ tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ yìí lọ sùn à, ìmọ̀ yìí ò tán o. Tó bá tó àkókò, màá gbé àwọn ìwé iṣẹ́ kan jáde tí mo jogún lọ́wọ́ bàbá mi. Màá máa tu, mo fẹ́ ṣe findings ẹ̀, torí èdè ìlú mi ni bàbá mi fi kọ́ gbogbo àwọn ọ̀pọ̀ yẹn. Èdè ìlú mi kan ló fi kọ́. Èyí tí n bá pè é ní èdè ìlú mi, ìwọ tó bá jẹ́ ìkálẹ̀ oṣooríire. Tó bá tó àkókò, màá gbé wá. Ohun tí àwọn àgbà fi jẹ́ àgbà, tó yẹ pé tó máa fi hàn ọmọdé, wọn ò ní fi lọ́mọdé lọ́wọ́. Bàbá àtèmi fi lé mi lọ́wọ́, ó fi hàn mí, ó sì fi lé mi lọ́wọ́. Òun náà ni mò ń sọ nípa èyí. I must tell you, àwọn kẹ̀kẹ́ wà tó jẹ́ pé a ò fojú sí, a ò fọkàn sí, tàbí pé Bíbélì ti gbà lọ́wọ́ wa, Bíbélì ò gbà lọ́wọ́ wa. Ẹ má jà tọ́ra wa jẹ. Àwa la yọ láyọ̀ ọ̀bùn. Àwa la ya ọ̀lẹ tí a sì ya ọ̀bùn. Ó ti ń lọ sọ́dún kejì ń sìn. Mo lọ sílé, mo lọ sí òkú ẹ̀gbọ́n mi. Mo bá yà lọ kí màmá mi lé. Mi ìfẹ́ kí wọ́n mọ̀ yìí pé mo wá, because wọ́n máa bèrè pé kí ni mo wá ṣe. Àdàbúrò bàbá mi ló ṣaláìsí tí mo lọ tọ́jú, tí mo lọ síkú wọn. As a result of the structure tó ń fi sílẹ̀ pé mi ò gbúdọ̀ jẹ́ kó sùn sí Èkó, ìlú mi, ìlú wọn náà mo gbúdọ̀ làwọn máa sùn sí.
I spoken it while he was alive. So I went home. My mother now called me and said, "Son," mo ní mà, ó ní wá kọ́ ilé fún mi, mo fẹ́ sùn sínú ilé yẹn. Ó ní sọ̀rọ̀ pé wọ́n di òun kó má bàa kú. Ó lóun ti rí ibi tí wọ́n di òun sí. Ó lóun fẹ́ lọ tú kóun bá lè tètè máa lọ. Ó ní kí wá kọ́lé fáwọn. Mo wá rẹ́rìn, mo ní, "Màmá, ẹ má lọ tú o, torí ẹ̀gbọ́n wọn ti sọ fún mi rí nígbà tí mo lọ kí wọn, tí mo identify ara mi fún wọn pé ọmọ lágbájá ni mí." Ó ní, "Ha, màá sọ kéré kan fún ẹlẹ́ni ọmọ mi." Ó ní bàbá àwọn sọ fún wọn wípé báwọn ṣe ṣe màmá mi rèé, báwọn ṣe ṣe màmá mi rèé, báwọn ṣe ṣe màmá, nígbà tó jẹ́ pé tó bá ti bí ó ń lọ ni, tó bá ti bí ó ń lọ ni, ó ti lọ bí ẹ̀ẹ̀mejì, mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, márùn-ún. Àwọn agbèsà wọ́n gbé sórí ìdè kó má lè lọ. Mi mẹ́ni tó sọ fún màmá mi bẹ́ẹ̀ ṣe ló lálàárí o, bẹ́ẹ̀ kẹ́ ẹ̀gbọ́n wọn kẹ́gbọ́n wọn tó kú ló sọ fún wọn, kò yé mi. Ṣùgbọ́n gbàtí màmá láwọn ti rí ibi tó dè wọ́n sí, mo rẹ́rìn. Yes, it's a research tó wà lọ́wọ́ ìdíṣẹ́ àwọn àgbà. Àwa náà sì ti ń dàgbà lọ díẹ̀díẹ̀. Ó ti tó wa lọ́wọ́, ó ti tẹ̀ wá lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, a ò ní ṣì í lò. Àwọn researches wọ̀nyí wà tí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa ṣe lára gbogbo àwọn bàbá wa, ìyá wa tó ti dàgbà. Ìrẹ́ tó bá ní àwọn bàbá àtìyá tó jẹ́ alákíkanjú, ẹ tọ̀ wọ́n lọ. Kọ́ ṣe kéde kan kọ́ yín láwọn ọkàn yìí. Ẹ má sọ kọ́jọ yín nù nítorí ìgbàgbọ́. Ìgbàgbọ́ wà láyé tiẹ̀, kọ́jọ wà láyé tiẹ̀, kì í ṣe bọ́, kì í ṣe oògùn lásán pa ẹ̀. Ipò oògùn míì wà tó jẹ́ oògùn agbọmọlà tá a fi ń wo ẹ̀fọ́rí, tá a fi ń wo inú rírun, inú ògbódò ọ̀run ẹlẹ́gbẹ̀ẹ́ mi, ẹsẹ̀kẹsẹ̀ ló máa lọ, torí pé mo ṣe research lọ́dọ̀ àwọn bàbá tó bí wa lórí àwọn nǹkan tó bá ti ṣe mí ni mo máa fi ń ṣe research, àti nǹkan tí bàbá mi bá lò sí nígbà yẹn lọ́hùn. Wọ́n bá lè ti lọ tó ti rí bẹ́ẹ̀. Ọdún kan, inú dùn mí, inú yẹn rún mí lẹ́kọ̀ọ́. I was forced to travel back home. Nígbà tí mo máa délé, mo lọ́nú lẹ̀ ni mo yí lẹ̀lẹ̀. Wọ́n lọ bá mi gbé bàbá mi wá láti oko. Nígbà tó délé tó ń rí mi, "Kí ló ṣe mí?" Mo sọ. "Kí ni mo jẹ?" Mo sọ pé mi ì jẹ kankan. Bàbá wa ṣe kí ni? Bàbá wọnú lé lọ, ó gbé àdé kan jáde, ó bu ṣíbí kan fún mi mu. Ó ṣe ló dàbẹ̀ ni pé bàbá mi ló fi inú rírun síbẹ̀. Ó ká kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Ha! Ó jọ mí lójú. Mo bá ní, "Bàbá, kí lẹ ṣe síbẹ̀?" Mo bá ní mú báírò. Mo bá mú báírò, mo bá kọ wọn sílẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Nígbà tí mo dẹ́kọ̀ọ́ padà, mo wọnú ọjà, mo lọ ra gbogbo ẹ̀ pátápátá. Mo bá bọ́ra lẹ̀ tí mo ń làágùn yọ̀bọ̀. Nígbà tí mo ṣe, wọ́n ti ṣe ní 16 years ago, kò expire títí di èmi ẹlẹ́ni yìí.
Bàbá, ẹ fún wa.
Wá gbà ọlọ́wọ́ bọ́tìnì mi ò lè àgbọ̀ lọ́wọ́ Mary. I'm telling you, over 16 years tí ẹ ní. Tí inú bá ru ẹlẹ́gbẹ̀ẹ́ mi sí, tí bá fún ẹ ní ṣíbí kan mú bẹ́ẹ̀, ó ṣe ló máa lérò pé bẹ́ẹ̀ olùṣọ́ ló ṣe ẹ́, ló fi níyẹn ṣe ẹ́. No, ìmọ̀ la ṣe débẹ̀, la wá débẹ̀. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ìmọ̀ yẹn fáwọn bàbá wa. Ẹ̀yin tẹ lóbi tẹ sá kọ̀ wọ́n sílẹ̀ nítorí pé kí ni òyìnbó ti gbé Bíbélì lé yín lọ́wọ́. Ìyẹn ò mí pé kẹ́ má gbàgbọ́. There are some things that are in the Bible tí àwọn bàbá wa ti ṣe sẹ́yìn Wọ́n tó gbé Bíbélì wá fún wọn. They have handled it perfectly and it lingers on. Therefore, ẹ má jẹ́ ká kọ àṣà àti ìṣe wa sílẹ̀ o. Bíbélì pàápàá ní ẹ fi àrán kan gbogbo sílẹ̀ sí apá kan kẹ́ lọ sí pípé. Ohun táwọn òyìnbó sọ di diabolic mọ́ yín lọ́wọ́, tó dẹ̀ jẹ́ òní wọ́n wá ń kó lọ nísìnyí, tó kó lọ sí ìlú wọn. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á fura o. Olúwa fi hàn mí wípé bí President Tinubu ò bá kíyèsára, wọ́n yẹ̀yẹ́ rẹ̀, adẹni yẹpẹrẹ nílé àti lóko, nílé àti lọ́nà àjò. Kó wà nínú ìkíyèsára. Ìyẹn bẹ́ẹ̀, àwọn ọmọ Ìgbò máa pa Wike tí Wike ò bá kíyèsára, tí ò bá ṣọ́ ẹnu ẹ̀. Mo rí i pé wọ́n pa á. Sọ̀yìn tó bá rí, kó sọ fún wípé kó ṣọ́ra ṣe, torí pé odò ń gbá rere o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, ẹ̀yin èèyàn mi, ní àkókò yìí. Tí Ọlọ́run bá tún fún pọ̀ wọ́n mi, ẹ mọ̀ pé mi ní gbé sára, lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo máa sọ. Ìbò ń lọ o. Bí wọ́n ti tẹ̀sí ṣe kí ni wọ́n lè ta sí àwọn sókè báyìí, mo rí pé àṣà yìí ó bẹ̀rẹ̀ sí í fẹ́, atẹ́gùn yẹn fẹ́, tó jẹ́ pé it's like pé àwọn ọ̀run ti fẹ́ kó kọ́ ta flag wọn. Kí ló ta fún báyìí ni afẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́, ó bẹ̀rẹ̀ sí flow. It kept on flowing, flowing and flowing. Ẹ̀yin Yorùbá, ẹ má sàsùnpìyè o, ẹ má sàsùnpìyè o. Ẹ kóra yín jọ o, ẹ kó àwọn ọmọ yín lé ogun o. Ẹ ṣe kí ni? Ẹ kó àwọn ọmọ yín lé ogun o. Ẹ kí ẹ sì kọ́ kí ni? Kẹ kọ́ àwọn ìka yín ní ogun o. Kò jù bẹ́ẹ̀ lọ. Olúwa yóò kọ́ ìka wa lé ogun o. Àlàáfíà Ọlọ́run yóò bá wa gbé. Ẹ̀mí mọ́ yóò gbé ìwo wa sókè bí ìtàgbá rere o. Yóò gbé ìwo wa sókè bí ìtàgbá rere. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣeun.
Oh, to get update and get informed, oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.